Yoruba Nation, Yoruba agitation. It has become a joke. Apart from the fracas, it has become a joke. And the major comedian here is the Iya Onitiri, or is she just a puppet master playing a puppet right, left, and center? Now, I'm not trying to make some kind of a good image laundering for Pa Akintoye, because that is what people think. Of course, it is obvious. Pa Akintoye on one side, Onitiri on one side. Who is going to be the leader? Who is going to be Moses? Who will take Yoruba people to their promised land? Unfortunately, what is out there on the street is unbelievable. The word out there on the street is that Onitiri has scammed them. Well, how much has she scammed them? Is that what is important, or the hope, aspiration of people that has been dashed on the floor? They started with reclaiming, occupation. In fact, so it won't be as if I'm the only one talking. I want you to hear from, in fact, let me let you hear it yourself. And do not forget to like and share this video. Do not forget to subscribe if you are new here. If you're a returning subscriber, thanks for returning. If you have been here with us all the way, I say thank you. Let us get into it. And I'll be here with you. And in between, we will talk. And at the end of this video, we will talk.
Ẹ ṣé o, ẹ ṣé gan. Ẹ̀yin Èkìtì, ẹ ṣé, ẹ ṣé, ẹ kúṣẹ́ Olúwa o, ẹ kúṣẹ́ Olúwa, ẹ ṣé. Ẹ lọ sáwa ní oòrùn léni. Nothing, nothing. Security zero, oúnjẹ zero, population zero, media zero. Ẹ dẹ̀ gbé wa sórí scale.
Dádì, àti lu
Ẹni occupying, ẹni ká forí lé governor's office, ká lọ lé wọn jáde,
nínú mọ́tò mo wà. Lọ́wọ́.
ká lọ lé wọn jáde, ká gba ibẹ̀.
Hello, sir.
Ẹ ṣe àákàdá àkọ́bẹ.
Sir.
Ẹ̀yin jókòó sókè, ẹni ká sọ̀kalẹ̀, ká lọ bẹ̀, ká lọ lé wọn jáde. Ó ti dá o. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan fún ìyà tẹ́ mú wa jẹ yìí, fún ìdààmú tẹ́ jẹ́ ká dààmú yìí.
Ṣẹlẹ̀ dádì.
Mi ò ní sọ nǹkan kan o, ṣùgbọ́n Ọlọ́run á bí yín, á bí yín, á bí yín, á bí yín o.
Nígbà tó yọ tí mo ti ń pè yín, but
Ẹ ṣé o.
now
Àwọn èèyàn wa tó wá lónìí, wọ́n padà pẹ̀lú ìbànújẹ́.
that this is fún wọn.
Ọlọ́pàá wá àránsí wa níbi tá a wà pé kí là ń wá, a ò lè sọ̀rọ̀.
Náírà wọn òye bá yẹn sọ̀rọ̀ yìí. ₦1 wọn ṣọ́ọ̀bù ẹ̀.
Owó ara wa la fi ń repo ní mọ́tò. Ẹ tún wá sọ pé ká gbé mọ́tò sẹ́gbẹ̀ẹ́, ká máa fi ọ̀kadà yí òòrùn káàkiri.
Tẹni ká lọ bá ó ₦1 náà.
Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà níbùjì.
Fún wọn, ó gégégégégé.
Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò bú ẹnikẹ́ni, mi ò gbẹ́ ẹnikẹ́ni ṣépè, mi ò dẹ̀ fi mi ò fèpè ránṣẹ́, mi ò bú ẹnikẹ́ni o.
Tẹ́tú wá gèdà, tẹ́tú fọ́ ẹni wá ta àṣẹ.
Ẹ já lọ ronú, Yorùbá ronú.
Ó yá, wọ́n ní declaration lọ, wọ́n ní reclamation, wọ́n tún sọ̀kan àbí nísìnyí, wọ́n ní occupying àbí. Ẹ jọ̀ọ́, wọ́n wá já rice sílẹ̀, wọ́n ń já tòmátò, wọ́n ń gé ẹja. Ẹ jọ̀ọ́, ṣé à ń lọ location tíátà ni? Ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin tọ̀rọ̀ yíyé ni mo bẹ̀ òun fẹ́ kàn fèsì sọ̀rọ̀ ẹ̀yin tó yíyé tí ẹ mọ̀ nǹkan tí ẹ mọ̀ yìí pé ìrìn àjò yìí pọ́n ti sọ́ di tíátà mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, wọ́n ń gé ẹja, wọ́n ń gé ata, wọ́n ń gbé epo, wọ́n ń gbé kúgàgà sílẹ̀ lẹ́yìn tó fẹ́ gba orílẹ̀-èdè. Ẹ jọ̀ọ́, ṣé à ń location, à ṣe location tíátà là ń lọ ni? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Orúkọ tí Fúlàní ń gbọ́, tí àwọn Haúsá ń gbọ́, tí Nàìjíríà gọọmẹ̀ntì ń gbọ́, tí ẹ̀rù ń bà wọ́n, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Lónídìrí dé, onídúpẹ́ Onítìrí dé, òun làwọn àtàwọn táwọn jọ lóye tí iye wọn ti ra dé, á dẹ̀ sọ di tíátà mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin àgbààgbà nínú ìrìn àjò yìí, tẹ́ wo iye nǹkan tí ìrìn àjò yìí ti ná yín, tó ti jọ ná gbogbo wa lọ́sàn-án lóru lájèjì lówó ní gbogbo akitiyan wa, tá a gbàdúrà, tá a sì mọ̀ yín pé láṣẹ Elédùà kò ní já sásán. Ẹ máa já dìde gìrì kó tó di pé àwọn arábí máa sọ kíní di, kó tó di pé àwọn ọmọ Yorùbá tó wà nínú military, àwọn Yorùbá tó wà nínú police, àwọn Yorùbá tó wà ní navy, àwọn Yorùbá tó wà ní air force, àwọn Yorùbá tó wà ní civil defence, àwọn Yorùbá tó wà ní custom, àwọn Yorùbá tó wà ní immigration, àwọn Yorùbá tó wà ní gbogbo ipò agbára tó fẹ́ darapọ̀ pẹ̀lú wa, ṣùgbọ́n tó ń rí i pé.
Onítìrí fẹ́ sọ kí ni di kàtìkàtì mọ́ wa lọ́wọ́.
Well, this is what it is. It is so sad. It is so painful. Like you heard, a lot has gone into this struggle within a short period of time. A lot has gone into it. Lives lost, money, time, sweat, blood. A lot has gone into it. And it sounds a little bit funny. But then there was a time Onitiri gave an example of one of these countries that the citizens of the country busted into their president's house, their presidential villa, busted there, jumped into the pool and kicked out the president. They did all of that. And she said, this is what Yoruba Nation needs to do now. You have to reclaim, you have to occupy. And the way to occupy, she gave example. Well, she said our own job is to declare. Our own job is to speak. This is what God showed to her, and this is what she's doing. But who are the people who are going to reclaim? She said the youth. And now you have heard complaints from people who are not even youth, youth, youth like that. It is not a joke. It is not easy. In fact, the bubble has been busted. They now said, oh, so you sit down somewhere enjoying money like our politicians do, pushing people, other people's children to go out there like how they do. Go and vote. Go and steal ballot boxes. Go and attack each other during EndSARS. This is the same logic, the same package. You sit down somewhere collecting donation and you are telling us, well, we are in a season where people are woke. People's eyes are open. At first, the frenzy of Yoruba Nation, the hope of Yoruba Nation, all of that, even the same thing happened in Biafra struggle too. It created so much, people were so much interested in it. They felt that they could get what they wanted. Some people didn't even understand what the breakup of Nigeria is all about and even what Nigeria is all about. They just know that we don't have electricity, we don't have this, we don't have that. And they keep mentioning Fulani, Fulani. Yes, we know that Fulanis are doing terrible things because they have someone from their own part who is the military slash democratic president and head of state together. We know. But the question we should ask is this. Is it that a Yoruba man has not been president before? Is it that the governors of your state, your senators and the rest of them, they are not Yoruba people or Igbo people from your tribe? This thing is beyond tribe. It is beyond it. You have to think deeper. It is beyond we speak the same language. Of course, it is important that people who speak the same language, share similar culture, stay together as a country, as a nation. Yes, very important. In fact, 80% of the world, countries, nations in the world speak same language, have same culture. Unlike what we have, this so much diverse culture, language, ethnicity, etc. in Nigeria, in Africa. Anyway, everything has been put out there. What are your own opinion and thoughts as regards this thing that is going on? They say Onitiri has fallen yakata. Onitiri has lule. That's what the word out there is. Well, maybe she's going to come up with another disclaimer, or is she going to come out with something to assuage, to pacify the people, telling them that reclaiming is not something that is easy. You have to go and reclaim. You have to do what you need to do. And we are looking for Onitiri's son, the children he had, or the child he had for MKO Abiola, is nowhere to be found. The young man cannot be forced, of course. The children cannot be forced, of course. Everyone has to choose what they want. That your mother is involved in something doesn't mean you'll be involved in it. But people are just giving this as an example of the same thing that politicians do. Anyway, let us know in the comment section. Do not forget to like and share this video. Do not forget to subscribe if you're new here.